Kan mi ì fẹ́ dá sí èyí ibi tí ó jẹ́ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n mo bẹ̀ lọ́wọ́ ọba fún imam tí wọ́n ń bẹ̀ ń bẹ̀ lọ́wọ́ báyìí, Dr. Tolhat. Ọlọ́run bá ní ṣàlékún dúró déédéé fún wọn, Ọlọ́run bá ní ṣàlékún dúró déédéé fún wọn. Èèyàn méjì ń bẹ ńlẹ̀, irú Dr. Tolhat ń bẹ ńlẹ̀ àtẹnìkejì. Téèyàn ò bá jẹ́ ẹni ibi tó sì jẹ́ pé ẹnìkan kò sọ́gbọ́n tẹ́ fẹ́ dá ẹnìkan wọn náà ni wọ́n mú, èèyàn wà fi Dr. Tolhat lẹ̀ yóò lọ mẹ́lòmíì. Ẹni tẹ́sìn bá ń bẹ lára rẹ̀ yóò gbọ́lá fún kó mú Dr. Tọ́lẹ́àtù yẹn, yóò gbọ́lá fún kó mú ẹni yẹn. Ẹni tẹ́sìn bá ń bẹ ní ara rẹ̀, yá eléyìí ti ń sọ á ó pọ̀ ní ìsúnmẹ́sìn ẹ̀já mélé yìí. Kódà bí èèyàn bá láwọn àtúnṣe tẹ́yìn ó bá máa pè wọ́n sí, èèyàn ó sì máa pè wọ́n sáwọn àtúnṣe yẹn. Àmọ́ kéde pé èèyàn máa ńgbà tí ìwọ ló fẹ́ jẹ́ ni tí wọn ò bá múrù yìí, tírú irú Dr. Tọ́lẹ́àtún táwọn ò bá jẹ́ ṣífì máa mú, ṣé ẹni tí àwọn eléyìí fẹ́ fà á lẹ́hùn, ṣé ẹ rò pé òun ni ó gbé ẹ̀sìn ní èyí tó dáa jùlọ láàrin àwọn méjèèjì? So torí ẹ abẹ́lẹ́wọ̀n fún Dr. Tọ́lẹ́àtún, àlékún istikọ́mà, àlékún àgbọ́yé àti dúró dédé lórí ẹ̀sìn Ọlọ́run bá ní ṣe fún wọn kó ṣe fáwọn náà. Ẹnì kejì náà, abẹ́lẹ́wọ̀n ọba kó bá ní ṣe àlékún hìdáyà àti istikọ́mà fún wa àtàwọn náà nínú àwọn.